Highest. Amen. For his mercies endure forever. Amen. For his mercies endure forever. Amen. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láàárọ̀ yìí.
We thank God for the grace we have this morning.
Gbogbo ẹ̀yin tá a tún jí pàdé lórí ìlà ti àárọ̀ yìí,
Those of you that wake up to hear ourselves on this line this morning, you shall obtain mercy.
ẹ ó rí àánú gbà. Ojú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
The favor of God will not leave you.
Yóò dára fún yín.
It shall be well with you.
Agbára àánú máa ṣídìbò yín.
The power of mercy shall overshadow you.
Májẹ̀mú ojú rere yóò ràgàbo ayé yín.
The covenant of favor shall overshadow you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ní báyìí, a tún tẹ̀síwájú lórí ètò wa tá a pè ní òjò ojúrere àti àánú.
Right now, We are proceeding on our program that is the Rain of Favor and Mercy.
Òun la tún tẹ̀síwájú sí láàárọ̀ yìí.
And that is what we are proceeding to now.
Nínú ọ̀rọ̀ ìwà tí mo ti ń bá bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá,
Pertaining to the character I've been speaking on since last week, I'm still on it this week.
orí ẹ̀ náà ni mo tún wà lọ́sẹ̀ yìí. Eléyìí tó tún máa mú mi tẹ̀síwájú díẹ̀ láàárọ̀ yìí
This will move me further a little bit this morning.
nínú ìwé Ẹ́sítérì orí 1 láti ẹsẹ̀ 10 dé 12.
From the book of Esther, chapter 1, From verse 10 to 12. Ó kà báyìí: Ní ọjọ́ keje, nígbà tí ọtí wáìnì mú inú ọba dùn, ó pàṣẹ fún Mehumani, Bista, Abona, Bigta àti Abagta, Ṣetari àti Kakasi, àwọn ìwẹ̀fà méje tí ń jíṣẹ́ níwájú Ahasuerọsi ọba, láti mú Fásitì ayaba wá síwájú ọba tí òun ti adé ọba, láti fi ẹwà rẹ̀ hàn àwọn ènìyàn àti àwọn ìjòyè, nítorí arẹwà obìnrin ni. Ṣùgbọ́n Fásitì ayaba kọ̀ láti wá nípa àṣẹ ọba láti ọwọ́ àwọn ìwẹ̀fà rẹ̀. Nítorí náà ni ọba bínú gidigidi, ìbínú rẹ̀ sì gbiná nínú rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Nínú ìrìn àjò yìí, a rí wípé ìwà tó wà nínú ayé Fásitì ayaba yìí,
From this journey, we realize that the character in the life of the Queen Vashti
ìwà ọ̀nà mẹ́ta la lè pín sí.
can be split into three ways.
Ó ní ìgbéraga, ó ní ìjọra ẹni lójú,
She is proud. She feel too pompous.
Bákan náà ó ní àfojúdi.
Also, she like looking down on people.
So àwọn ìwà yìí mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n nínú ọ̀kan náà.
They are three in one character.
Téèyàn bá ní àfojúdi, tó gbéraga, tó jọra ẹ̀ lójú, kò sí ojú ẹni tó máa gbàdúrà ojú rere àti àánú fún tó máa rí gbà.
When you like to look down on people, you are too pompous, you are too big. Nobody can pray for favor and mercy for such person, and such person can obtain favor.
Èèyàn ò dẹ̀ lè mọ̀ pé òun ní àwọn ìwà yìí nínú àfìgbà tó bá ṣe ní ọ̀dọ̀ ẹni tí ó lè pè é ṣàkíyèsí.
You might not know you have this character in your life until you have displayed this character before those that can call your attention to what you are doing that is not bad.
Àwọn tó fẹ́ràn èèyàn láti pè èèyàn ṣàkíyèsí
Those that love you to call your attention to those things.
àti ẹni tó fẹ́ràn láti gbà tí wọ́n gbà tó wá pè ṣàkíyèsí.
And those people you love that whenever they correct you, you can take to the correction.
So ìdí nìyí tí mo fi ń sọ̀rọ̀ lórí ìwà.
That is why I'm talking about character.
A rí wípé ìwà tí aya ọba Fásitì hù yìí,
We realize that the character of this Queen Vashti
ó mú ọba bínú,
got the king angry,
wọ́n sì yọ ọ́ ní ipò ayaba.
and she was removed from that position of being a queen.
Lóòótọ́ ó rẹwà lóòótọ́, ó ní gbogbo nǹkan láti jẹ́ ayaba.
Though she is beautiful, she has all what it takes to be a king's queen.
Ìwà yìí pa ìran tiẹ̀ rẹ́
But this character has wiped away her generation,
kúrò nínú ọ̀wọ́n tá à ń pè ní ayaba.
and she left that position being a queen of the king.
Ohun tá à ń sọ láàárọ̀ yìí ni pé nígbà tí èèyàn ò bá bójútó ìwà ara ẹ̀,
What we are saying this morning is, when you fail to take care of your character or look at your character very well,
ìwà á bẹ̀rẹ̀ sí máa gba ipò tó dáa, àṣeyọrí tó yẹ kó tẹ̀yàn lọ́wọ́ á máa gbà á dànù.
Character begin to take a good position in your possession. Those good things that need to come your way, that bad character begin to chase them away.
Onítọ̀hún á dẹ̀ lérò wípé bóyá ogun oṣó ni àbí ogun àjẹ́ ni àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀.
And you may think it is the battle of the witches or wizard or something else is wrong.
Ohun tí mò ń sọ fún wa láàárọ̀ yìí ni pé ṣiṣẹ́ lórí ìwà rẹ kí ìwà ẹ tó borí ẹ.
What I'm saying initially this morning is, work on your character before your character overcomes you.
Ní àwọn agbègbè tí àwọn ọ̀rọ̀ yìí bá ti ń kàn lára àwọn ìwà tó wà nú ayé ẹ báyìí báyìí báyìí,
In any area, this word is touching those some characters in your life right now.
ronúpìwàdà láwọn agbègbè yẹn.
Repent in those areas
Kí àdúrà ojúrere àti àánú tó ń lọ lórí ètò yìí
so that the prayer of favor and mercy going on on this program for you to have testimony.
kó bá lè ní ẹ̀rí. Torí tó bá ní ẹ̀rí, òun ló ń sọ wípé òun tẹ̀lé ìpàdé tó lọ lórí ìlà yìí.
Because if you have testimony, the testimony is telling us that you are following the program on this line, and God bless you.
Ọlọ́run yóò bùkún fún ọ. Mo sì gbàdúrà wípé wàá bójú rere àti àánú pàdé.
I pray you come across favor and mercy of God.
Láàárọ̀ bó ṣe ń gbọ́ ohùn mi yìí, ojú rere àti àánú ò ní fi ẹ́ sílẹ̀.
This morning as you hear my voice, May favor and mercy will not leave your life.
Ọ̀nà ẹ̀ là.
Your way will open.
Àánú Ọlọ́run bu ayé ẹ mọ́lẹ̀.
Mercy of God will cover up your life.
Gbogbo ibi tó bá dé lọ́sẹ̀ yìí, wàá bá láàánú pàdé.
Wherever you get to this week, you come across helper.
Láàárín ẹgbẹgbẹ̀rún ènìyàn lónìí, lọ kó lọ rí àánú tiẹ̀ gbà.
Among thousands of people today, go and obtain your own favor.
Ibi tí ọ̀nà ti dí mọ́ ẹ lọ́sẹ̀ tó kọjá,
Where your road has been blocked for you last week, go and prosper there.
kọjá lọ kó lọ ṣe rere. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Ẹ má jà gbàgbé ìrìn àjò wa gẹ́gẹ́ bá a ṣe darí wa pé orí òkè kò sáṣe tì fàdúrà láti ń sọ̀rọ̀
You should not forget our journey. As per we told you, they were speaking from the mountain that don't know its possibility for prayer.
lórí ìlà yìí ní gbogbo ọjọ́ Monday.
On this line on every Sunday, Monday morning.
Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé tó bá ń bọ̀, bá a ti ṣe tọ́ wa sọ́nà náà ní ká gbà á.
But what I'm telling you, if you are coming there, We should come the way you are described to.
Bóyá ò ń bọ̀ látÈkó àbí láti Badagry, Sẹ̀mẹ̀ lọ́hùn, Èlíjà bus stop ní bus stop wa.
Either you are coming from Lagos or from Badagry, Sẹ̀mẹ̀. Our bus stop is Elijah bus stop.
Tó bá ti dé Èlíjà bus stop yẹn, sọdá sódì kejì.
Let you get to Elijah bus stop, cross to the other side.
So wàá ti rí àwọn ọlọ́kadà ní Èlíjà bus stop yẹn gangan.
You will have seen Okada men at the Elijah bus stop.
Sọ fún wọn pé òun lọ sórí òkè sáṣetì fún àdúrà ní Ìdóbáfẹ̀.
Tell them that you are going to the mountain that no impossibilities for prayer at Idobafe.
Kò pé méjì ń bẹ̀.
It's not true.
Wọ́n á gbé ẹ débẹ̀.
They will bring you here.
Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
So bákan náà, àwọn program wa tó ń lọ, òun náà ni program marathon tá a máa ń ṣe lóṣooṣù.
Our ongoing program, Our monthly program, marathon program.
So, òun là ń sọ fún yín, gbàkigbà tẹ́ bá ti mọ̀ pọ̀rọ̀ yín fẹ́ àdúrà, ẹ máa bọ̀ nù pàdé yìí.
Whenever you know you need prayer, you can come to that And when you come, you shall see the miracle of God.
Bẹ́ẹ̀ bá dẹ̀ dé, ẹ ó rí ìyanu Ọlọ́run. Yóò sì dára fún yín.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.